Marhaba bika ya Ramadan. Marhaba bika ya Ramadan.
Happy Ramadan, Ramadan Mubarak. Joyful Ramadan, you are highly welcome. Blessed Ramadan to all Muslims. Happy Ramadan, Ramadan Mubarak. Joyful Ramadan, you are highly welcome. Blessed Ramadan to all Muslims. Happy Ramadan, Ramadan Mubarak. Joyful
أعوذ بالله من الشيطان المارد الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Tó adúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run ọba tí ó tó ṣe wíwá sí ojú ìwòran yín lónìí, tó ṣe nírọ̀rùn fún wa. Ẹ káàbọ̀ sórí ètò Oṣù Alápọ̀nlé láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn lórí YouTube, àti orúkọ wa máa jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Èyíkéyìí tó jẹ́ kànnì tí ẹ ti ń wò wá, mo kí yín káàbọ̀, mo sì kí wa pé Ramadan Kareem. Ẹ rí pa pẹ́ díẹ̀, àáfàá tí a pè òun la dọ́gbọ́n retí wípé wọ́n fẹ́ẹ́ dé, wọ́n fẹ́ẹ́ dé, àmọ́ bọ́lọ́hún ó ti gbéṣe rẹ̀ dé. Wọ́n pè wá pé ká má bínú, mọ́tò wọn àti mojú ọ̀nà Nàìjíríà, kódà ìṣe náà lọ gbé mẹkáníìkì wá tó ń bá wọn ṣe ètò ẹ̀ lọ́wọ́. Ọ̀nà ibi tí wọ́n wà, ọ̀nà wọn sì jìn. Mo wá rò pé aago 11 la sọ pé á bẹ̀rẹ̀, kò ní dáa kí mùsùlùmí sọ̀rọ̀ ká má bà bẹ́ẹ̀. Ìdí rèé tí mo fi sọ pé àwọn èèyàn á ti máa dúró dè wá, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀. Tí àáfàá náà bá bá wa lágbára Ọlọ́run, chief imam ìlú kan ni wọ́n, ibi tí wọ́n sì ti ń bọ̀ ọ̀nà tó jìn tónútónú ni. Mi ò fẹ́ introduce wọn láìṣe pọ́n tí dé. Tí wọ́n bá dé, ẹ rí wọn, ẹ sì gbọ́ ta ni ẹni tá a gbé wá lórí ètò yìí. Mo sì ṣe ládùúgbà pé kọ́lọ́ ń bá wa jẹ́ kí mọ́tò náà gbọ́, kí wọ́n lè tètè máa bọ̀. A tún fi awò pé bóyá ká fi mọ́tò ránṣẹ́ sí wọn, òun náà ni a sì ní second option tí a lò nísìn pé ká fi mọ́tò ránṣẹ́ sí wọn kí wọ́n lọ bá wa gbé wọn wá níbi tí wọ́n wà. Tí wọ́n bá tètè dé lágbára Ọlọ́run, wọn á dé bá wa. Ọ̀nà náà jìn díẹ̀, ibi tí mọ́tò wọn bàjẹ́ sí, àti nìkan lọ gbé wọn wá. Tọ́lọ́ bá nìkan tètè dé bá wa, ó dà bẹ́ẹ̀. Wọ́n bá wá tètè dé tó, Ọlọ́run tó sọ pé àtúndá ṣe prógráàmù tòní ni. Ìkànnì tá a wà yìí, YouTube ni àti Facebook. Ẹ wo bí tí wọ́n kọ follow sí lórí Facebook, kẹ́ máa bá wa tẹ̀ ẹ́, kẹ́ ẹ follow wa. Ẹnikẹ́ni tó bá ti gba ẹ̀bùn wa lónìí, tí wọn ò bá ti follow wa, a ò ní fún wọn lẹ́bùn. Ẹni tó jẹ́ followers wa, òun ló lè gba ẹ̀bùn lọ́dọ̀ wa. Orí social media lélẹ́yìí, ẹ̀yà ẹ máa follow wa bẹ́ẹ̀ tí ẹ̀ torí nǹkan míì, ẹ̀ torí tọ́lọ́run. Bẹ́ẹ̀ náà ni lórí YouTube. Ẹ̀yin tí ẹ wà lórí YouTube tẹ́ ẹ wò wá, ó yẹ máa subscribe fún wa, kẹ́ máa bá wa tẹ subscribe. Àní bọ́pò lọ lé olóró lónìí, bẹ́ẹ̀ àní ṣàì bára wa sọ̀rọ̀, àní ṣàì bára wa sọ̀rọ̀. Mùsùlùmí a ti bẹ̀rẹ̀ àwẹ̀ lánàá, àwẹ̀ ti bẹ̀rẹ̀. Ṣé lóòótọ́ lẹ́yìn gbà àwẹ̀ sà? Ẹ sà, ṣé lóòótọ́ lẹ́ ń gbàwẹ̀? Mọ́mi wa, ṣé lóòótọ́ lẹ́ ń gbàwẹ̀? Àǹtí wa, ṣé lóòótọ́ lẹ́ ń gbàwẹ̀? Brọ́dà wa, ṣé lóòótọ́ lẹ́ ń gbàwẹ̀? Nítorí pé ohun tí wọ́n ń pè ní àwẹ̀, má jẹ má mu nìkan kọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ rò pé ká kóra ró, ká má jẹ ká má mu nìkan làwẹ̀, ṣùgbọ́n a lè ṣe gbogbo nǹkan tó kù. Rárá. Kódà èrò ọkàn lè ba àwẹ̀ jẹ́, èrò ọkàn ó lè ba àwẹ̀ jẹ́. Àǹtí kan kọjá báyìí sìn ni wọ́n bá wọ́n pé, "Ah ah, ẹ wo ohun tó fi ṣèdí sí, ẹ wo ohun tó fi ṣọyàn sí." Ó sọ síta, ọkàn òun fún ọkàn ró ni o. Bí nǹkan ọmọkùnrin bá ti lè gbéra, ó parí, àwẹ̀ ti bàjẹ́, àwẹ̀ ti bàjẹ́. Bákan náà ni pé àwọn ọ̀rọ̀ míì wà tá a máa ń sọ bí ọ̀rọ̀ ẹ̀yìn. Ọ̀rọ̀ ẹ̀yìn sísọ lè bà àwẹ̀ wa jẹ́.
Lọ́jọ́ kan, ìkan náà àwọn sọ̀hábà, ẹnìkan sùn. Ìkan náà àwọn sọ̀hábà tó jọmọ lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam. Àwọn méjì wá ń sọ ó sùn ni kò sùn, ó sùn ni ó láì kó máa sùn, ó fẹ́ràn oorun ni wọ́n jọ sọ ń pa ẹni yẹn. Nígbà tó dé ọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sallallahu ní ẹ lọ momi sẹ́ran tẹ́ ẹ jẹ o. À jẹran. Ànábì sallallahu ní ẹ ti jẹran ọmọ ìyá yín lẹ́yìn lọ́wọ́ pẹ̀ sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ bá wá ń jẹran nú àwẹ̀, ṣe rí pé irú ẹni bẹ́ẹ̀ ò láwẹ̀. Lóye jẹ́ pé ìmá sọ̀rọ̀ ẹni lẹ́yìn, ìmá ṣe ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, gbogbo nǹkan yìí lọ́lọ́run fẹ́ ká mú kúrò nígbà tá a bá wà nínú àwẹ̀. Àwọn ọ̀rọ̀ àlùfàṣà Ọlọ́run fẹ́ ká mú kúrò nínú àwẹ̀. Méjì tí ẹ̀ tún ní tèní, èní ni júmọ́ ọjọ́ àkójọ, èní tó jẹ́ ọjọ́ àwẹ̀, a tún wà nínú àwẹ̀ Ramadan. Ẹ rí pé méjì ní tèní nìkan jẹ́. Àkọ́kọ́ náà, Ọlọ́run pàṣẹ pé tẹ́ ẹ bá gbọ́ pé ìzànúdì alẹ́ sọ̀láàtì min yaumil jùmọ̀, tẹ́ ẹ bá ti gbọ́ tí wọ́n ti pèrún, ìrun kí ni? Ìrun ọjọ́ Jímọ̀. Ọlọ́run ní fàìsíyàwó ìlà zikirila, ẹ̀yin náà ẹ lọ darapọ̀ máwọn tí wọ́n fẹ́ ṣe ìrántí Ọlọ́run. Ó di dandan fún wa láti rí wípé a lọ kírun. Nígbà tó Ọlọ́run ó parí ọ̀rọ̀ yẹn, ó ní làálàkún tàtàkùn. Eléyìí tá a sọ yìí o, òun ló jẹ́ pé ó dá eléyìí tá a sọ yìí ṣé làálàkún tuflihun, èyí tá a sọ yìí gan ló jẹ́ ohun tí ó lóore fún yín jù tó bá ṣe pé ẹ bá mọ̀ ni. Ọlọ́run tó sọ fún wa níbẹ̀ náà wípé tẹ́ ẹ bá kírun ọ̀hún tán, fantashiru fil ard, ẹ fọ́nká sórí ilẹ̀, ẹ máa wá ohun kíhun tí ẹ jẹ, ẹ sì máa tún ṣèrántí Ọlọ́run káàkiri. Nígbà tó Ọlọ́run ó parí ọ̀rọ̀ yẹn, àwọn kan wà tó jẹ́ pé pẹ̀lú pé wọ́n gbọ́run pípè, wọn ò ní dìde lọ kírun yẹn. Kí ló fà á? Nítorí business, nítorí ayé, torí pé wọ́n fẹ́ pa owó ayé tí wọn ò pa láti kí Jímọ̀ tó dé, tí wọ́n wá fẹ́ pa lásìkò oorun Jímọ̀ yẹn gangan. Tó ẹ bá tiẹ̀ pè wọ́n pé ìyá alágbájá ó yá ká lọ kí Jímọ̀, àálẹ̀ máa nìṣó òun ń bọ̀. Ìmí àti ẹ̀ sọ pé ọ̀rẹ́ òun ni Jímọ̀, Jímọ̀ náà ni kó wá kí òun, àtàwọn ọ̀rọ̀ oríṣiríṣi bẹ́ẹ̀. Ọlọ́niwò jíṣẹ́ Ọlọ́run, faiza kudi àti sọ̀látù fantashiru, tẹ́ ẹ bá ti kírun tán ẹ bọ́ sórí ilẹ̀. Ìyẹn kọ́ ni mo fẹ́ lò. Ìparí àyà yẹn, ìparí àyà yẹn, àyà tó parí súrà yẹn rádà, òun ló wù mí kí n lò. Níbi tọ́lọ́run ti sọ pé nígbà tí wọ́n bá rí eré tí wọ́n fẹ́ ṣe, àbí wọ́n rí òwò tí wọ́n fẹ́ ṣe, ó ní wò jíṣẹ́ Ọlọ́run, ó ní wọ́n á fi ẹ́ lẹ̀ o, á kù wọ̀ nìkan. Ṣùgbọ́n kó o sọ fún wọn pé wallahu khairun rọ̀sìkìn. Gbogbo arísìkì tó ń wá káàkiri yẹn, ìtọ́ Ọlọ́run yẹn gan Ọlọ́run gan ló jẹ́ pé ọba tó ga jù nínú ẹni tó pín arísìkì fáwọn èèyàn káàkiri. Ẹni tó lárísìkì lọ́wọ́ tó lè fún wa náà lọ́lọ́run. Jíjẹ mímu ẹ̀dá, ẹni tó ń ṣe lọ́lọ́run, ó kàn lè lo nǹkan kan sábàbí, bóyá ẹ gbé nǹkan kan kalẹ̀, ẹ̀ ń rówó ń bẹ̀, ẹni tó jẹ́ kẹ́ rí lọ́lọ́run. Àìmọye tó gbérú òwò yẹn lẹ̀ tó jẹ gbèsè bọ̀, téèyàn bá wá gbérú òwò yẹn lẹ̀ tó là látàrẹ̀, kó nítọ̀hún mọ̀pọ̀ Ọlọ́run ló jẹ́ kóun là. Àtá tó fi dórí pa ń sọ̀rọ̀ pàápàá kọ́lọ́hún ní ó dowó. Ẹlòmíì ti sọ̀rọ̀ yẹn lánàá, ó kàbùkù bọ̀ ni. So ló fi jẹ́ pé anything tó bá dé bá wa, ká nígbàgbọ́ pé Ọlọ́run nìkan ló mú wá, ká nígbàgbọ́ pé Ọlọ́run nìkan ló tó sìn, ká wá sin Ọlọ́run ọba bí ẹni pà ń rí Ọlọ́run, ká sin Ọlọ́run bí ẹni pà ń rí Ọlọ́run. Ìsìn Ọlọ́run ni àwẹ̀ jẹ́. Tá a bá ti wà nínú àwẹ̀, àwọn ìwà táwa náà mọ̀ pọ̀ Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, ẹ jẹ́ ká mú lẹ̀, ká fi sílẹ̀, ká má wù mọ́. Irọ́ pípa, ṣìnà ṣíṣe, olè jíjà, ọtí mímu, a kọ̀ fún mùsùlùmí. Kódà táwẹ̀ ò bá sí. Ànábì sallallahu alaihi wasallam ó lẹ́ni tó bá mu ọtí, ká mú abẹ́rẹ́ ká kìbọnú ọtí báyìí, ọtí líle ní o, alcoholic drink, aṣẹ́lẹ̀wọ̀ fún Muslim. Mùsùlùmí lóòótọ́ lóòótọ́ o tó jẹ́ mùsùlùmí tí ń kírun, èèwọ̀ ni fún láti mutí. Ànábì ní ká mú abẹ́rẹ́ ká kìbọnú ọtí, ká wá yọ báyìí. Ó ní tó máa kán lórí ọtí yẹn, tó bá kán sí wa lẹ́nu, ó là máa kírun fún 40 days, Ọlọ́run ò ní gbà á. For 40 days la máa fi kírun tọ́lọ́run ò ní gbà á. Àdẹ gbọ́dọ̀ má kí. Ẹ̀ṣẹ̀ kan náà, ìyà kan náà ló wà fún ṣìnà ṣíṣe. Ọmọ ọlọ́mọ tí ò so yìgì ẹ̀, tí wàá tiẹ̀ múra yín wọlé tẹ̀ ń tilẹ̀kùn.
Ṣìnà kan ṣo tó bá ṣe, ìyà 40 ọjọ́ ló fi jẹ. Ó kírun fógójì ọjọ́, Ọlọ́run ò ní gbà á. Tó ló yẹ jẹ́ pé àwọn ọ̀wà ẹ̀ṣẹ̀ tá a bá fi sílẹ̀ nú àwẹ̀, ká má tún padà lọ gbé mọ́ táwẹ̀ bá lọ. Ọlọ́run fẹ́ fi àwẹ̀, ó fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Nígbà tọ́lọ́run ó parí àyà yẹn tó fi sọ pé ká gbàwẹ̀, kí ló sọ? Ó ní làálákún Aníkẹ́ ṣe léyìí o, tá takùn kẹ́ lè fi páyà wa Ọlọ́run. Ló fi jẹ́ pé ìpayà gangan, Ọlọ́run ò nídìí ebi wa tá a fi panú, kò nídìí òrùngbẹ wa tá a tó ń gbẹ wá. Nítọ́lọ́run nídìí ní ìpayà Ọlọ́run tá a fi gba àwẹ̀ yẹn. Ta ni wọ́n bá yòdì? Ta ló ṣẹ̀ tí wọ́n bẹ̀ títí tó ní ńlá o ò ní foríjì? Nítorí oṣù Ramadan, foríjì, fi yá Ọlọ́run. Kódà Ànábì sallallahu alaihi wasallam sọ̀rọ̀ lé lórí pé ẹnikẹ́ni tó bá kọ́kọ́ fi orí jì ẹnìkan, tó kọ́kọ́ bírèkì odi yíyàn, ó ní mo ṣàdéhùn bí tó ga jù fún lálùjọ náà. Ẹnikẹ́ni tó kọ́ rò tó jẹ́ pé wọ́n ṣe tó dùn ẹ̀ fún ẹ ní láyé ẹ̀ tó jọ sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n ìwọ ló kọ́kọ́ lọ sálámọ̀ sẹ́ni yẹn nítorí Ọlọ́run àtànábì ẹ̀. Àná sọ̀sílá ní mo ṣe àdéhùn bí tó ga jù fẹ́ni yẹn lálùjọ náà. Tó bá sálámọ̀ sí tí ò dáhùn, òun ló jẹ́ gbèsè. Àwẹ̀ tí a fi strong dáadáa ni nígbà tí wọ́n bá kúkú tó kú dáríjì, tó yá gbójú kò mẹ́. Ọlọ́run á ṣàánú wa. Àwọn wọn bá bi tí a fẹ́ dúró lónìí sí rèé. Nǹkan kan sọ sí mi lọ́kàn. Ẹnìkan pè mí lánàá, ó ní ọbẹ̀ tó wà nù léhùn, ó ní girlfriend òun ló sè é. Ó ní ṣùgbọ́n ṣé òun lè fi jẹ sàárì, òun lè fi bẹ̀rẹ̀ àwẹ̀ kóhun tó kó tó di pé òun máa sè mí? Ní tí ìdájọ́ ẹ̀sìn sọ ni pé wọ́n lè ti mọ obìnrin yẹn lé wa lóòótọ́, àwọn òbí tiẹ̀ náà lè ti mọ̀ wá, ká máa lọ ká máa bọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n tí ò bá tí ì sí kókó kan ńbẹ̀ tí í ṣe sàdáàkì yìgì, tí yìgì ò bá tí ì sí, obìnrin yẹn ò lè ṣóúnjẹ sàárì fún wa, kò sì lè ṣóúnjẹ ìṣínú fún wa ká fi jẹ sàárì tàbí ká fi ṣínu, nítorí pé obìnrin yẹn ò ń ṣe lẹ́tọ̀ọ́ wa nígbà tí ò tí sí yìgì ńbẹ̀. Kódà kó ṣẹni tí wọ́n ti mọ̀ yín pé ẹ fẹ́ fẹ́ra yín ni, bó bá délé wọn ò kí ń kọlẹ̀kùn. Àmọ́ nítorí pé bí ò tí ì yọ̀ǹda ẹ̀ fún ẹ, ìwọ náà ò tí ì san sàdáàkì, gbogbo àwọn nǹkan táwọn sàṣẹ́lá sọ pé ó gbọ́dọ̀ wà ń bẹ̀ kí yìgì tó so kò tí ì sí láàrin ìwọ àtobìnrin yẹn. Obìnrin yẹn ò lè ṣe oúnjẹ sàárì fún ẹ, kò sì lè ṣe ṣinú fún ẹ náà kó jẹ́. Bó o bá jẹ́ àrọ́ọ̀mù ló fi jẹ sàárì, o ò láwẹ̀. Àrọ́ọ̀mù náà ló fi ṣínu, o ò láwẹ̀. Bó o bá ń jẹrú oúnjẹ yẹn síwájú káwẹ̀ tó dé, tó bá di pé o fẹ́ gba àwẹ̀, irú oúnjẹ bẹ́ẹ̀ ò gbà àwẹ̀. Òun ló ṣe jẹ́ pé àwọn àáfàá máa ń sọ fún wa pé ẹ lọ́ọ́ sọ yìgì síwájú káwẹ̀ tó dé. Ọmọ tó ti mọ̀ pọ̀ mọ́ ìmọ̀ fẹ́ fẹ́ ni. Kódà the funnest part ni pé àwa la sọ ọ̀rọ̀ yẹn di nira lénìí, àwọn èèyàn la sọ̀rọ̀ yẹn di nira. Yìgì ò le tó bẹ́ẹ̀, yìgì síso kò le. Táwọn nǹkan mẹ́rin bá ti present inú yìgì, yìgì ti so. Kódà nínú yàrá, nínú bedroom, ẹ lè so yìgì. Àwọn tẹ́ ẹ need nínú yìgì síso láì pariwo, tó dẹ̀ máa wà authentic, tó lè ṣóúnjẹ sàrí àti ṣinú fún ẹ. Báwo lẹ́ ti ṣe? Bí obìnrin yẹn pé kí ló fẹ́ ní sàdáàkì, kí ló fẹ́ gbà ní owó ọ̀yà, owó orí tiẹ̀? Ẹ máa gbọ́ táwọn ìyá wa máa sọ pé lágbájá olówó orí mi. That is to say, ẹni tó sọ sàdáàkì lé mi lórí, ìyẹn lówó àṣẹ tọkùnrin sọ. Torí pé Kùránì sọ pé àrìjálù kọ̀wà múná àlànìṣà, pé ọkùnrin tẹ́ ẹ rí nì, aláṣẹ ni ó máa jẹ́ lórí obìnrin. Obìnrin tá a wá so yìgì ẹ̀, á láṣẹ lé lórí. Ká wá lè láṣẹ lóbìnrin lórí, dandan ni ká so yìgì. Yìgì bẹ̀rẹ̀ látòrí offer and acceptance. Mo bá obìnrin sọ̀rọ̀, ó lóun gbọ́, èmi náà gbà láti fẹ́ obìnrin yẹn, wọn ò force mi. First requirement nìyẹn fún yìgì síso. Ẹlẹ́ẹ̀kejì ni pé bàbá ìyàwó yẹn gbọ́dọ̀ fọwọ́ sí. Bàbá ìyàwó Ó gbọ́dọ̀ fọwọ́ sí, kì í ṣe bàbá ọkọ, bàbá ìyàwó yẹn ó gbọ́dọ̀ fọwọ́ sí pé mo yọ̀ǹda ọmọ mi fún ẹ tinútinú, tí kì í ṣe by force. Tí bàbá yẹn ò gbọ́dọ̀ consider bóyá mo jẹ bí yẹn ní gbèsè ni mo fi accept. No, ó gbọ́dọ̀ fi tinútinú ṣe kó dùn mọ́ nínú pé mo fi ọmọ mi fún lágbájá. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ẹlẹ́rìí, ó kéré tán méjì tàbí mẹ́ta látọ̀dọ̀ ọkọ àti látọ̀dọ̀ ìyàwó. Torí táwọn èèyàn bá rí wọn tí wọ́n ṣe wọlé wọ̀de, tí wọ́n sì mọ̀ pé yúnkẹ́yúnkẹ́ ti wá, àwọn ẹlẹ́rìí ni wọ́n dúró pé kì í ṣe ṣìnà náà ṣe o, mo wà mẹ́gbà tí lágbájá so yìgì lágbájá o. Ìdí tẹ́lẹ̀rí fi máa wà nìyẹn. Finally, ẹlẹ́ẹ̀kẹrin tí ò gbọdọ̀ má sí, tó jẹ́ tí ò bá ti sí yìgì òso, kódà kí mẹ́tẹ̀ẹ̀ta yẹn wà, òun náà ni sàdáàkì, owó orí obìnrin yẹn. Obìnrin yẹn dẹ̀ ló ní, kì í ṣe bàbá ọmọ, kì í sì ṣe ìyá obìnrin. Obìnrin yẹn gangan ló ní. Kódà bàbá ìyàwó ò gbọdọ̀ sọ pé òun fún ọkọ ọmọ, mo fún ẹ, mi ta ọmọ mi. No, kò sí inú Islam. Ntóbìnrin yẹn bá fẹ́ gbà, ọkọ yẹn ó mú, yóò fún ìyàwó ẹ̀ lójú gbogbo àwọn èèyàn, kì í ṣe níkọ̀rọ̀. Kò dẹ̀ tọ́ súnà kóbìnrin àtọkùnrin torí kan lè dẹlẹ́tọ̀ ara wọn, kó wá jáwọn méjèèjì nìkan náà jókòó, kọ́kọ́ wá sọ pé mo ti fún ẹ sàdáàkì, gbà sàdáàkì ẹ rè. Láàrin òun àti ẹ̀, igi yẹn ò tí ì so, àfi káwọn gbogbo ń tà sọ yìí present. So tí mẹ́rẹ̀ẹ̀rin yìí bá ti wà, kò ń ṣe dandan ká ṣe ceremony wàlímọ̀. Wàlímọ̀tìlù nìka ó ní ká pé yan, ká pẹran, kérò pọ̀, kì í ṣe tí ò tọ́ súnà, àmọ́ kì í ṣe dandan kí yẹn ti wà ń bẹ̀ kóbìnrin tó dẹlẹ́tọ̀ wa. Ṣáàtì rí bàbá ìyàwó, bàbá báyìí báyìí, tí bàbá bá ti ní mo yọ̀ǹda, tí bàbá dẹ̀ ti jókòó jọ yẹn, tí wọn náà dẹ̀ mẹ́lẹ́rìí méjì láti ilé yín, tóun náà lẹ́lẹ́rìí tó jókòó látọ̀dọ̀ tiẹ̀, ó ti tán, ó ti tán, kò sí wàhálà mọ́. Tó sì ṣojú àwọn ẹlẹ́rìí àti bàbá ìyàwó, tó ṣojú wọn fún ìyàwó ẹ̀ ní sàdáàkì, wàláì kó máa ṣe sàrí fún ẹ, ó ti free. Gbogbo oúnjẹ tó bá ṣe fún ẹ, àlàálì ni. Ọlọ́run má ṣàyọ ọ̀nù sí wa. Àkúlù kan lè azza statula wàlàkùn náà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Segment àkọ́kọ́ nìyẹn, ní tó yẹ kí àwọn àáfàá kí wọ́n wá bá wa sọ ni. Mo ṣe ládùúgbà pé àáfàá tá à ń retí kọ́ ló ń jẹ́ kí wọ́n tètè dé. Tó ẹ jẹ́ ká ṣí ojú òpó sílẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò wá, àsìkò ti tó fún yín láti máa pè wọlé. Ẹ ti free láti máa pè wọlé báyìí. WhatsApp call wa, WhatsApp number ó wà ńlẹ̀, ó lẹ̀ ń wò yẹn, 09079485035, 09079485035 ó ní WhatsApp call. Landline wa 0901964 1822, 09019641822. Ẹ pè, àti láwọn ẹ̀bùnlẹ̀ bìbà fún yín tí a fún yín lágbára Ọlọ́run. Lára àwọn ẹ̀bùn tá a ní, a ní àwọn aṣọ. Then ẹ jẹ́ kí n fàsìkò yìí sọ fún wa, ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa dá sétò yìí, tẹ́ fẹ́ fún wa lẹ́bùn fún mùsùlùmí ní inú ọdún yìí. Kódà the funnest part ni pé Christian lè pè wọlé tó bá ti mọ nǹkan kan pa Islam. Ọwọ́ pẹ́ tí ẹ pè wọlé, I appreciate yín. The program is meant for Muslim, but if Christian can call in, no problem, you are welcome. So àwọn ẹ̀bùn tó wà lẹ́yìn torí yín la ṣe kó wá. A ní iron lóríṣiríṣi, a ní àwọn sẹ̀mó, a ní rice, alépo, a ní cooker, a ní àwọn blenders, aṣọ ọdún lóríṣiríṣi, aṣọ tẹ́ fi ṣọdún, aago wà ń bẹ̀, rechargeable fan wà ń bẹ̀. A dẹ̀ láwọn tí ẹlẹ́rìí dòdò tó jẹ́ pé lẹ́yìn tẹ́ bá ṣìnú tán ẹ lè fi rẹ̀gbẹ́. A ní omi, a dẹ̀ láwọn minerals. Oyin tí alájà yẹn tí wọ́n wá polówó níjọ́sí, oyin yẹn náà wà nílẹ̀ bíbà tá a ti kó wá. Ẹni tí ó bá pè wọlé, a lè fún yín nínú àwọn oyin yẹn náà wípé kẹ́ ẹ lọ́ọ́ máa lò ó. Ẹ fẹ́ fi mu ògì ni, àbẹ fẹ́ fi ṣe nǹkan kan nínú ọdún tá a wà yìí, débi wípé pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún yìí, Yóò jẹ́ nǹkan tí ó dùn fún gbogbo wa. Ó yá o, ẹ̀yin tẹ́ bá fẹ́ fún wa ní ẹ̀bùn, ẹ pè nọ́mbà èyíkéyìí, pàápàá jùlọ ti WhatsApp call yẹn, ẹ pè é, tàbí kẹ́ ẹ pè nọ́mbà mákẹ́tà wa, òun ló máa run lẹ́ẹ̀márí tó run ní ilẹ̀ lábẹ́ fídíò tẹ́ ẹ wò yìí. Ẹ pè nọ́mbà mákẹ́tà wa, á dá yín lóhùn, wọn á wá bá yín. Nọ́mbà náà ni wọ́n display, bá ń tuntun display nọ́mbà yẹn ni wọ́n máa display yẹn. Nọ́mbà marketing manager wa nìyẹn, 07038226160. Owó lẹ́fẹ́ fún wa ní, ẹ̀bùn lẹ́fẹ́ fún wa ní, èké ìtẹ́ bá fẹ́ fún wa bẹ̀, ẹ pè wá sí i, á wàá gbà á. Mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ alájà kan láti Ìwó, kínní tí àwọn ń tà ń tiwọn, Halal Spicy, Halal Spicy ni wọ́n ń pè é. Àwọn náà fún wa ní àwọn nǹkan ṣebẹ̀ lóríṣiríṣi láti ìlú Ìwó. Ẹ ṣáà pé nọ́mbà wọn, á fún yín nọ́mbà wọn ká tó parí ètò yìí. Bó tiẹ̀ tí kò jẹ́ pé nǹkan tí wọ́n fún wa ò tí ì tó wa lọ́wọ́, àwa la àti lọ gbà, wọ́n ti gbé dábẹ́kúta, àwa la àti gbà. Asalaamualeykum.
Aleykum salaam sila.
Náà, kí ló orúkọ yín láti ìlú wo?
Abbas orúkọ mi láti Ìbàdàn.
Kí lẹ pè orúkọ yín?
Abbas.
Abbas, naam. Láti bo? Abbas kí ni? Abbas kí ni?
Ìbàdàn.
Kí ni fún?
Ìbàdàn.
Abbas Adam.
Mansur.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ sókè, àmọ́ èwo lẹ̀ ń sọnù méjèèjì? Ṣé Abbas Mansour ni? Abbas Mansour, naam. Sorúkọ yẹn ló wà ní ID card yín?
Bẹ́ẹ̀ ni sà.
Náà, ó yẹ ẹ mú béèrè, ẹ mú nọ́mbà tó bá wù yín.
Number 1.
Ìbéèrè àkọ́kọ́. Ah.
Bẹ́ẹ̀.
Tó nọ́mbà 1 sọ pé kẹ́ ẹ ṣàlàyé báwo ni a ṣe ṣe àlùwàlá.
A ṣe máa ń ṣe àlùwàlá.
Bẹ́ẹ̀ ni.
Naam. A máa bu omi sí inú àgbẹ̀. A máa ṣe bísímíláì. A máa fọwọ́ wa dé ọ̀nàwọ́ ní ẹ̀ẹ̀mẹ́ta. A máa fọ ẹnu wa ní ẹ̀ẹ̀mẹ́ta. A máa fọ imú wa náà ní ẹ̀ẹ̀mẹ́ta. A máa fọ ojú tó gbogbo ojú wa lẹ́ẹ̀mẹ́ta. Sọ àwa fọ ọwọ́ ọ̀tún wa láti ibi orí èékánná débi ìgbìnwọ́ náà lẹ́ẹ̀mẹ́ta. A máa fọ ọwọ́ àlàáfíà wa náà láti orí èékánná dé ìgbìnwọ́ náà ní ẹ̀ẹ̀mẹ́ta. A máa pa orí wa láti ibi tó wá tí ó ti bẹ̀rẹ̀ níwájú orí lọ sí ẹ̀yìn. A fọ̀ síwájú padà náà lẹ́ẹ̀kan. A dẹ̀ fọwọ́ fọ gbogbo ojú wa náà, máa fọ inú ojú méjèèjì. So a máa fọ ẹsẹ̀ wa tó fi máa dé ibi kókósẹ̀. A fọ gbogbo inú ìka ọmọ ẹsẹ̀ wa náà, a fọ gbogbo ẹ̀ náà.
Jazakallah.
So a sì máa parí àlọ́. A máa kọ́ fọ ẹsẹ̀ ọ̀tún, a tó wá fọ ẹsẹ̀ àlàáfíà náà.
Jazakumullahu khair. Tó àáfàá wa, wọ́n gbà dáadáa, ẹ gbà dáadáa. Tá a bá ṣe àlùwàlá yẹn tán, Ànábì sàlá ní ká sọ kálímọ̀ kan. Kí ni kálímọ̀ yẹn?
Nípa ṣe ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan rasulullah.
Sallallahu alayhi wa sallam. Shukran, ẹ gbà. Ṣùgbọ́n ìbéèrè kejì tó wà lábẹ́ ìbéèrè àkọ́kọ́, ìyẹn ni nọ́mbà 1B. Ẹ ti gba nọ́mbà 1A. Wọ́n ní mélòó ni ìrun ojúmọ́ ta máa ń kí? Mélòó ni ìrun ojúmọ́ ta máa ń kí?
Wákàtí 5.
Wákàtí 5 ni. Ṣé ẹ lè dárúkọ wọn? Ṣé ẹ lè dárúkọ wọn?
Ìrun ṣubú.
Ó yá. Hello, hello, hello. Àáfà ò ló mọ́ o. Hello. Ah, mo dẹ̀ fẹ́ fún wọn lẹ́bùn gan o. Àáfà, ṣe tó bá jẹ́ pé ń gbọ́ wá, bóyá ó hang ni. Hello. Ah, ó lè bóyá ó ti hang. Tó ẹ má worry, ẹ ti gba méjì inú mẹ́ta, ẹ gba méjì inú mẹ́ta. Kí ni ká ṣe? Á fún yín lẹ́bùn náà ni.
Lágbára Ọlọ́run Ọba, á fún yín láṣọ ọdún kan, aṣọ ọdún á fún yín lẹ́yọ kan, á fún yín ní aago ara ògiri kan, á sì fún yín ní káàṣì ₦5,000, inshallah. Á fún yín ní aṣọ ọdún. Àpóyá ọ̀nà tún pè padà. Hello, hello, hello. Àmọ́ tó ṣe nọ́mbà brọ́dà yìí o. Hello. Á fún yín ní aṣọ ọdún, aago ara ògiri àti ₦5,000 lágbára Ọlọ́run. Now, à ń retí kọ́ àwọn tó wà lórí WhatsApp o, àti open WhatsApp call wa náà. Tabadẹ̀ rẹ ni tó fẹ́ advertise lórí program wa, ààyè wà o láti advertise. Owó pọ́rọ́kú báyìí ni. Hello.
Hello, sir.
Yeah, wa alaikum salam. Kí ló ṣe fóònù yín?
Ó kọ́ tí ń bá nẹ́tíwọ́ọ̀kì ni.
A ti fún yín lẹ́bùn, ẹ má wọ̀rí.
Okay.
A ti fún yín lẹ́bùn náà. Jazakallah. Hello. Hello.
Salaam alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Láti bó, kí lorúkọ o?
Hello.
Hello, láti bó, kí lorúkọ yín? Kí lorúkọ yín láti?
Idris lorúkọ tèmi.
Idris.
Idris Mohammed.
Idris Muhammed.
Láti ìlú Libya.
Ẹ̀mí náà ti mọ̀ pé kì í ṣe Nàìjíríà. Láti ìlú Libya. Ah, ó ti kọ́ tó. Allahu Akbar. Ah. Hello. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Hello, sir. Kí lorúkọ yín, sir? Kí lorúkọ yín?
Hello.
Hello, ẹ kí lorúkọ yín?
Muhyiddin.
Muhyiddin.
Ọkọ.
Láti country wo? Torí lè yóò ṣe Nàìjíríà. Láti country wo?
Láti Ìbàdàn bí.
Láti?
Láti Ìbàdàn ní Nàìjíríà ni.
Ìbàdàn, ok. Ó dáa. Ṣé ẹ fẹ́ kí wa ní àbẹ fẹ́ béèrè béèrè? Ẹ fẹ́ dáhùn béèrè?
A fẹ́ dáhùn béèrè ni.
Ó yẹ mú nọ́mbà láti nọ́mbà 1 to nọ́mbà 20 sí 21.
Nọ́mbà 3.
Nọ́mbà 3. Ìbéèrè kẹta sọ pé kí ni orúkọ ìyá ànábì Muhammad sallallahu alaihi wa sallam?
Sallallahu alaihi wasallam. Amina.
Ẹ́?
Amina. Amina.
Aminat, mashallah. Orúkọ bàbá ẹ̀ ńkọ́?
Abdullah.
Naam, jazakallah. Ìbéèrè kẹta apá kejì. Ìbéèrè kejì tó wà lábẹ́ ìbéèrè kẹta tẹ́ ẹ mú. Ó ní ọmọ mélòó lánàá bí Muhammad sallallahu alaihi wasallam bí?
Ọmọ méje.
Now, finally, ìbéèrè kẹta lábẹ́ ẹ̀ sọ pé mélòó ló gbẹ̀yìn ẹ̀ nínú wọn?
Ọmọ kan ṣe náà ni.
Kí sì lorúkọ ẹ̀?
Fatima.
Jazakumullahu khair. Jazakallah. Takbir. Allahu Náà.
Allahu Akbar.
Láti Ìbàdàn, ẹ̀yin Ìbàdàn lẹ́lẹ̀ ní, àwọn Èkó ló lànà. Inshallah, wọ́n ní ká fún yín ní iron kan, inshallah. Wọ́n ní ká fún yín ní iron kan torí pé ẹ gbà béèrè yẹn mẹ́tẹ̀ẹ̀ta, ó sì ó gúnrégé. Ṣé mo ẹ̀ ń wò yìí, ó dà pé àwọn family wà lé dáadáa bí?
Student lẹ́nu.
Student ní yín, iron yẹn, iron wúlò fún yín. Ẹ jẹ́ á fún yín blender kan torí pé, àbí no, á fún yín ní hot plate kan torí pé ẹ jẹ́ student. Á fún yín ní hot plate àti iron kan wáyà kan. Á dẹ̀ fún yín torí pé ẹ jẹ́ student, á fún yín ₦10,000. Inshallah. Á fún yín 10,000. Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín. So inshallah, ní ọ̀la kẹ́ ẹ mú ID card yín wá ní déédéé, kẹ́ ẹ make sure pé ti dé Abẹ́òkúta ní déédéé aago 10 ó pẹ́ jù 11 ní program yìí máa ń bẹ̀rẹ̀.
Live láti máa present àwọn nǹkan tá a fún yín fún yín. Ṣé ẹ rántí nǹkan tá a la fún yín? A fún yín ní hot plate kan, a fún yín lion kan, a dẹ̀ fún yín ₦20,000, ₦10,000. Ẹ jẹ́ fún yín láṣọ ọdún kan sí, a fún yín láṣọ ọdún kan sí, inshallah.
Jazakumullah khairan.
Wáyà wáyà. So sàálẹ̀kùn. Ẹ jẹ́ máa bá a ṣí à program yìí o, ṣùgbọ́n kẹ́ tó lè gbẹ̀bùn yẹn, ṣé ẹ ti follow wa already?
Bẹ́ẹ̀ni.
Naam, jazakallah. Tẹ́ bá ti ń bọ̀, ẹ má ID card yín dání o, pàápàá jùlọ NIN.
Ok, ó dà sà.
NIN gan la prefer jù. Sàálẹ̀kùn.
Ok, ó dà.
Naam.
Aleykum salaam.
Salamu aleykum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ó tiẹ̀ da, ìyá wa àkọ́kọ́ rèé o. Ẹ rà máa o. Yes ma. Ramadan Kareem.
Allahu Akbar.
Mashallah, jazakallah. Ẹ jọ̀ọ́, bá mi reduce ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa yẹn, bá reduce ẹ̀ sílẹ̀.
Mo ti lọ ẹ̀ sà.
Naam. Ẹ fẹ́ kí wa ní àbẹ fẹ́ béèrè béèrè, ẹ fẹ́ dáhùn béèrè?
Méjèèjì ni sà.
Ó yẹ ẹ mú béèrè, ẹ mú béèrè láti ìbéèrè àkọ́kọ́ sí 21.
Ok.
Naam.
Mo mú nọ́mbà 15.
15. Ah, ìyá wa, ṣe ẹ mọ kéwú?
Ah, díẹ̀.
Ìbéèrè yẹn ní kẹ́ ẹ ka súrátù nurse, súrátù nurse, súrátù nurse.
Suratu Nurse.
Bẹ́ẹ̀ ni.
Bismillahir Rahmanir Rahim. Kul a'udhu birabbin nas, Maliki nas, ilahin nas, min sharril waswasil khannas, alladhi yuwaswisu fi sudurin nas, minal jinnati wan nas.
Wọ́n ní ẹ fún wa ní full name yín o, ṣùgbọ́n ẹ gbà béèrè yẹn, inshallah. Kí alhamdulillah.
Allahu Akbar.
Ẹ fún wa ní full name yín, full name yín.
Orúkọ mi ni Àlàbí Nusirat Àbíkẹ́.
Àlàbí Nusrat tàbí ṣé bó ṣe wà ní ID card yín nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
National ID card yín àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Naam, jazakallah. Ìlú wo lẹ ti wá ná?
Abẹ́òkúta ni.
Abẹ́ òkè, ẹ ṣeun, ẹ̀yin táwọn wá gan rè.
Bọ̀ Èkó ni mò ń gbé.
Ah, Abẹ́òkúta yẹn lẹ tẹ́ ti máa wá yẹn gan ló tẹ́ wá lọ́rùn. K'anybody má pe nọ́mbà yìí, anybody má pe nọ́mbà yìí. Ẹ ṣe ó dàn ná. Now, ẹ ti gba ìbéèrè àkọ́kọ́ tó wà lọ́ndà ìbéèrè kẹẹ̀ẹ́dógún. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ẹ̀ sọ pé, ẹ ṣe sùúrù. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ẹ̀ sọ pé, kí la fẹ́ ṣe sáwọn èèyàn yìí báyìí? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ẹ̀ sọ pé fún ẹni tí ó bá mọ̀ọ́mọ̀ já àwẹ̀ Ramadan, kí ni ìtanràn ẹ̀ gẹ́gẹ́ bí Quran ṣe sọ? Fẹ́ni tó bá mọ̀ọ́mọ̀ já àwẹ̀ Ramadan, kí ni ìtanràn ẹ̀? Ah, Allahu Akbar. Ṣe bá alájà sì wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, jazakallah. Wọ́n ní fẹ́ni tó bá mọ̀ọ́mọ̀ já àwẹ̀ Ramadan, kí ni ìtanràn ẹ̀?
Ìtọ́run mi pé punishment àbí?
Kí ni ó máa fi tán ọ̀ràn yẹn? Ẹ̀ṣẹ̀ ni pé kéèyàn mọ̀ọ́mọ̀ já Ramadan, kéèyàn mọ̀ já àwẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀ kí ni Quran wá sọ pé kó ṣe láti fi tánràn yẹn?
Wọ́n ló yẹ kó bọ́ aláwẹ̀.
Ẹ̀ aláwẹ̀ mélòó?
Mi ìrántí nọ́mbà yẹn bọ̀, mo mọ̀ pé ó yẹ kó bọ́ aláwẹ̀ at least seven.
Ó dà, aláwẹ̀ 60 náà ní kó bọ́.
Ok sà.
Aláwẹ̀ 60, kí náà pè 60? Ogún mẹ́ta. Aláwẹ̀ 60 náà ní kó bọ́.
Ok sà.
Mo tún sì fún yín láyè ẹ̀hẹ́ kan ní kó bá aláwẹ̀, tàbí kí n lè fún yín ní ìbéèrè yẹn tán ni o, tàbí.
Wọ́n ní kó bọ́ aláwẹ̀ yẹn gangan ni mo wà sure.
Lẹ́wà ṣọ́ọ̀f. Ó dà.
Bẹ́ẹ̀ ni bọ́.
Jazakumullahu khair. Ó dà, torí pé ẹ gbìyànjú, á fún yín ní 1 litre of oil, ìgò ẹ̀rí 1 litre epo kan á fún yín. Á fún yín ní, kí la tún lè fún yín yẹn o? Á fún yín ní sẹ̀mó kan, á fún yín sẹ̀mó kan, á dẹ̀ fẹ́yìn náà láṣọ ọdún.
Allahu Akbar.
Ẹ gbà béèrè yẹn dáadáa. Ní tí wọ́n sọ pé kí sàlámàlè, ní tí wọ́n sọ pé kí aláwẹ̀, ẹni tó bá mọ̀ọ́mọ̀ jáwẹ̀, àwọn nǹkan tí Kùránì ńlá lẹ̀ pé ó lè fi tọ́ràn àwẹ̀ yẹn, Wọ́n pọ̀ díẹ̀. Àkọ́kọ́ ni pé fídíà tuntun àm, kírú ẹni bẹ́ẹ̀ kó bọ́ aláwẹ̀ 60, ó máa bọ́ aláwẹ̀ ọgọ́, òun ló máa ṣe sàárì, ló máa ṣe sínú, ló máa ṣe sàárì, ló máa ṣe 60 wọn bẹ́ẹ̀. Tàbí kírú ẹni bẹ́ẹ̀ kó gba àwẹ̀ 60 yẹn padà fúnra ara ẹ̀, kóun náà gba àwẹ̀ 60 yẹn padà léraléra oṣù 2 yẹn, ó máa bẹ̀ oṣù 2 náà ní 60 days, ó máa gbà léraléra léraléra tí ò ní dín kan. Ìkànnù méjèèjì ló máa ṣe. Kódà aláìsàn tó jẹ́ pé bóyá ara ò yá ni, láti fi tọrùn ẹ̀, ó lè òun náà lè bọ́ aláwẹ̀. Arúgbó ó lè bọ́ aláwẹ̀, àwọn tó ti dàgbà ó lè bọ́ aláwẹ̀. Nítorí pè ní fídíà tutọ̀ àm nìyẹn, kó bọ́ aláwẹ̀. Ṣùgbọ́n tó mọ̀ ọmọ já ní títí ẹ̀ jẹ́jẹ́jẹ́, ní tó wọ́n ó ṣe àfi kó gba 60 padà tàbí kó bọ́ aláwẹ̀ 60. Pẹ̀lú ẹ̀ náà o, ànábì sàṣálá wa sọ pé pẹ̀lú tá a sọ yìí o, ó ní kò lè ní ládàá àwẹ̀ yẹn àfi kéèyàn gbà ní Ramadan. Naam, kọ́là, asalaamu aleykum. Wa aleykum salaam tarakat. Ramadan Kareem. Ramadan Kareem. Ah, ó parí o, ó já ni o, ní kọ́ mo já o. Ẹ̀yin tẹ́ wà lórí WhatsApp, ó yá, you can call in now. WhatsApp call, you can call in now. Landline, ah, ẹnìkan gan wà ló wà on gan mímọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Pápápá kí call yẹn máa wọlé o. A sì ní some time. Now, àfáà kan ti ń pè látẹ̀ẹ̀kan, ẹ má bínú. N tó máa dùn mí ni pé kí gbogbo ẹ̀ wá rush wọlé lẹ́ẹ̀kan náà yìí. Ó yá o, ó yá o, ó yá o. 09019641822 tàbí 09079485035. 0907 yẹn, ẹ má pè rárá, ẹ kàn pé WhatsApp call ẹ̀ ni, torí WhatsApp call la ṣe gbé síta. Ẹni tó bá dẹ̀ máa pè wá wọlé, ẹ fún wa ní full name yín bó ṣe wà nínú NIN yín. Tẹ́ bá wá ní NIN, ID card, a mọ̀ pé a máa wà convince pẹ́yìn lẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa pe full name yẹn fún wa la máa fi mọ̀ pẹ́yìn ni. Kí mo sọ kí méjèèjì rush wọlé papọ̀ yẹn. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Wa aleykum salaam wa barakatu.
Salaam wa rahmatullahi wa barakatuh.
Naam.
Naam.
Mohi Smoke, ta ni o, kí lórúkọ yín?
Faizudeen.
Minaim láti bo?
Láti Mushin.
Mushin lẹ́kọ̀ọ́. Ah, ṣé ẹ mọ̀ Pasuma?
Naam.
Ṣé ẹ mọ̀ Ajíbọ́lá? Ṣé ẹ mọ̀ Pasuma?
Naam.
Ẹ mọ̀. Ó dà, ìfìyẹn lẹ̀. Ó yá, ó yá, ó yá. Ṣé ẹ fẹ́ kí wa ní abẹ́fẹ́ béèrè béèrè?
A fẹ́ bèrè béèrè ní sà.
Hello? Ẹ fẹ́ béèrè béèrè. Ó yẹ ẹ mú nọ́mbà.
Naam.
Ẹ mú nọ́mbà kẹ́ ẹ lè gbẹ̀ ẹ̀bùn. Ẹ mú nọ́mbà. Ó yẹ ẹ mú nọ́mbà.
Number 9.
Nọ́mbà 9. Ah, ìbéèrè yín ló rọ̀ jù. Tẹ́ ẹ bá gbà, máa cut yín off ní mí ní jẹ́ kẹ́ ẹ gba nǹkan kan mi dẹ̀ ní fún eleven.
Naam.
Ìbéèrè yẹn sọ pé oṣù kélòó ni a máa ń gbàwẹ̀ tó jẹ́ àwẹ̀ dandan dandan, àwẹ̀ tó kọ̀pọ̀ sí oṣù kélòó? Inú oṣù kélòó ni Ramadan wà?
Naam. Naam.
Inú oṣù kélòó ó ní Ramadan wà? Oṣù Ramadan.
Nínú oṣù
Inú oṣù kélòó? Hello?
Oṣù kẹsàn-án.
Àdàfún yín, jazakala, jazakala.
Naam.
Èyí tí mo fẹ́ gbọ́ nìyẹn. Èyí tí mo fẹ́ gbọ́, ẹ gbà á.
Naam.
Inú oṣù kẹsàn-án Ramadan ni. Ah, apá kejì béèrè yẹn o, ó dọ́gbọ́n lọ́mọ rí díẹ̀ o, ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ má mọ̀ o.
Naam.
Ìbéèrè kẹsàn-án, question kejì ẹ̀ sọ pé ẹ sọ àwọn oṣù méjèèjìlá tó wà nínú Islam bọ́n ṣe tò tẹ̀léra wọn.
Naam.
Ìbéèrè yẹn sọ pé ẹ dárúkọ àwọn oṣù méjèèjìlá tó wà nínú Islam bí wọ́n ṣe tò tẹ̀léra wọn.
Naam.
Náà.
Naam. Naam. Ah. Muharram.
Muharram, yes.
Muharram.
Yes.
Ọ̀fà.
Ẹ
Rabiul Awwal.
mi ò gbọ́ o.
Muharram, Zọ́fà.
Sọfàr, sọfà kọ́ o, sọfàr ni o.
Muharram, Safar.
Sọfàr, yes.
Rabiul Awwal. Rabiul Thani. Jumada al-Ula.
Rárá, ẹ ti gbé gbági.
Jumada Thani.
Rárá, ẹ ti gbé gbági.
Naam.
Ẹ tún pè.
Muharram. Safar. Rabiul Awwal. Rabiul Thani.
Rárá. Ẹ Ẹ̀rọ, ẹ ti ṣí.
Jumada al-Ula. Naam.
Ẹ tún pè, mo fún yín ní last chance kẹ́ ẹ tún pè.
Ah, Muharram.
Muharram, yes.
Safar.
Sọfàr, ẹ̀hẹ́.
Awwal.
Ẹ́.
Rabiul Awwal.
Ẹ̀hẹ́, ẹ ṣe gbà sí ni, ẹ̀hẹ́.
Rabiul Thani.
Rabiul Thani, yes.
Jumada al-Ula.
Ẹ̀rọ, ẹ̀hẹ́, ok, yes.
Jumada Thani. Rajab.
Rọ́jàb, kì í ṣe Rájàb. Rọ́jàb, ẹ̀hẹ́.
Ṣàbán. Ramadan. Shawwal. Zulqa'dah. Zulhijjah.
Nínú oṣù mẹ́sẹ̀sán tẹ́ dá, ní oṣù méjèèjìlá yẹn,
Naam.
oṣù wo ni wọ́n lọ sí àjínú ẹ̀? Mo mọ̀ pé ẹ̀ka ń bì kan ni, èmi mọ̀ pé ẹ̀ka ń bì kan ni.
Naam.
Mo mọ̀ pé ẹ̀ka ń bì kan ni, mo mọ̀ fẹ́ fi oṣù yẹn fún yín ni. Oṣù wo ló lọ àjínú ẹ̀ ẹ́?
Wallahi tallahi billahi mi ká mi lè
Ó dà, oṣù wo ni wọ́n lọ sí àjì nínú ẹ̀? Tẹ́ ẹ̀ bá gbà, tẹ́ ẹ̀ bá ti gbà pẹ́rẹ́.
The last month.
Ẹ wọ́n ní the last month.
Oṣù kejì, ah, Ramadan. Zulhijjah.
Dùlìhíjà, jazakallah. Ó tẹ́tí ẹ̀ ti try. Wàláì, mo mọ̀ fẹ́ dá ìlà ògùn ni mo mọ̀ pàápàá nìyí. Ó dà, jazakallah, jazakumullah khair.
Ọmọ tó ní bàbá.
Ó dà, inshallah, jazakumullah. Ẹ ti qualify, àfún yín lẹ́bùn, àfún yín lẹ́bùn lágbára, àfún yín lápò rice kan, àfún yín rice, àfún yín rice kan sẹ́.
Naam.
Torí pé ẹ wá láti Mushin, torí pé ẹ wá láti Mushin, màá fún yín ní biggie drink pack kan.
Naam.
Màá fún yín biggie drink pack kan, màá fún yín ní aṣọ méjì. Màá fún yín láṣọ méjì. Kí la tún lè fún yín o? Torí ẹ try gan, ẹ try gan. Á fún yín 10,000, inshallah. Á fún yín ₦10,000, inshallah.
Allah. Allah.
Á fún yín ní epo, á fún yín lépo, epo 1 litre.
Naam.
Epo sebẹ̀ 1 litre. Á dẹ̀ fún yín blender kan, inshallah. Á fún yín blender kan.
Allah Akbar.
Àwọn ìbéèrè tẹ gbà yẹn, ìbéèrè ẹ tó ní Islam dáadáa ni. Jazakumullah khair. Salam alaikum. Ẹhẹ́, kẹ́ ẹ tó lọ, fún wa full name yín, full name.
Idris Faizudin.
Idris Saheed.
Faizudin, Faizudin.
Faizudin. Ṣé bó ṣe wà nínú ID card yín nìyẹn?
Bó ti wà ní Facebook, everything ni bó ti wà mẹ́rin.
Facebook kọ, nínú ID card yín, ṣé bó ṣe wà nínú ID card yín nìyẹn?
Masha Allah, Masha Allah.
Jazakallah. Ok, salamu alaikum, salamu alaikum, salamu alaikum.
Wa alaikum salam.
Naam. Naam, kí lorúkọ yín?
Musa Ọláníyan.
Musa Ọláníyan. Ẹ jọ̀ọ́, ẹni tí ó bá ti ń wọlé, ẹ máa fún wa láwọn orúkọ tó wà ní ID card. Ẹni tí pè wọlé lẹ́ẹ̀kan ti jẹ̀bùn, bóyá dẹ̀ fẹ́ sọ kankan ni. Now, ó yá, ẹ mú nọ́mbà, ẹ mú nọ́mbà pápápá.
Number 4.
Nọ́mbà 4, ìbéèrè kẹrin. Wọ́n lọ́mọ mélòó lánàá bí sàṣálá ń bí?
Ọmọ márùn.
Ok, ọmọ márùn ló bí. Ṣé ẹ lè dárúkọ márààrún? Kí lẹ orúkọ yín lẹ́ẹ̀kan sí náà?
Kozim.
Cousin, cousin kí ni?
Hello, hello. Tó ọmọ márùn kọ́ lànà sàṣàlá ń bí o, ọmọ méje ni o, ọmọ méje. Nítorí wá dùn mí ní pé orúkọ ọmọ ànábì ni wọ́n ń jẹ́ Kọ́sìm. Àsàlámù aleykum.
Aleykum sir.
Náà obìnrin di méjì, ó tiẹ̀ dá. Láti bo, kí lorúkọ yín?
Abibatu sir.
Abibat kí ni?
Aláníyàn.
Ọ̀làníyàn. Láti ìlú wo?
Láti ìlú Ìbàdàn sir.
Láti ìlú Ìbàdàn. Ah, kí ló wá dé? Ẹ̀yin Abẹ́òkúta tèmi, kí ló dé tẹ̀ wọlé? Abẹ́yẹ mọ ẹ̀yin èèyàn mọ̀ máa dárúkọ Ìbàdàn, Èkó ká lè fún ẹ̀ mo mọ tí màá ṣe. Ó yá, ẹ ti yá, mò ń gbọ́. Ó yẹ mú nọ́mbà o.
Nọ́mbà 3 sir.
Nọ́mbà 3, wọ́n ti mú.
Ó dà, nọ́mbà wo ló wà lẹ́tà?
Láti nọ́mbà 2, nọ́mbà 3 nìkan àti nọ́mbà 1 àti nọ́mbà 15, àwọn tí ò sí nílẹ̀ nìyẹn, gbogbo nọ́mbà tó kù wà nílẹ̀.
Nọ́mbà 2 sir.
Nọ́mbà 2, wọ́n ti mú nọ́mbà 2 náà.
Nọ́mbà 1 sir.
Wọ́n ti mú nọ́mbà 1, nọ́mbà 2, nọ́mbà 3.
Ok, nọ́mbà 5 kọ́.
Nọ́mbà 5, ẹ̀hẹ́n. Ó dà, òun náà la bí àáfàá tó lọ tán yẹn nísìn. Ọmọ mélòó lánàá sàṣàlá ń bí?
Ọmọ méje.
Ọmọ méje. Ó dá yín lójú ṣá?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣúọ̀?
Bẹ́ẹ̀ni.
Mo rí pé ẹ dá òtún ẹ̀ náà ni mo ṣe mọ̀mọ́ bí yín léèrè. Ẹ gbà, ọmọ méje ni. Apá kejì ìbéèrè karùn-ún tẹ́ béèrè yẹn sọ pé mélòó ló gbẹ̀yìn ànábì sàṣálám nínú wọn? Mélòó?
Ẹyọ kan ní sà.
Ah, ẹ máa gbà kẹ́ ẹ. Kí lorúkọ onítọ̀hún? Kí lorúkọ ẹ̀? Tẹ́ ẹ bá dárúkọ Aisha bẹ̀ yẹn pẹ́rẹ́, tẹ́ ẹ bá dárúkọ Aisha, máa mú máa sọ pé káfá máa fún yín lóúnjẹ, oúnjẹ ìṣínú. Ẹ rántí, ẹ rántí kálẹ̀ wálẹ̀ gbá ni.
Mo rántí, àyà mi ń já kí bá lọ ṣe mistake.
Ẹ ayẹ, ẹ fọkàn bẹ́ẹ̀, fọkàn balẹ̀, ẹ ṣe báyìí. Ṣe bẹ́ẹ̀ rí bí mo yẹn ṣe yẹn, ẹ ṣe báyìí. Ó yẹ fọkàn balẹ̀, ó yẹ fọkàn balẹ̀, dá mi lóhùn. Kí lorúkọ ẹ̀? Oh, ah, ah, Aisha kọ́. Ẹ má tún dárúkọ Aisha. Àbíbá kọ́. Oh, ẹ mọ̀ ṣé kí n máa gbé lọ? Kí n máa gbé lọ? Kí n máa gbé lọ? Kí n máa gbé lọ?
Ẹ má gbé lọ o. Ẹ má gbé lọ sà.
Kẹ́ ẹ lè fáwọn míì náà láàyè ni.
Ètò ta.
Ẹ mọ̀, ẹ rántí. Ó dà, Fatima ló ń jẹ́ o, Fatima.
Fatima.
Bẹ́ẹ̀ ni.
Sorry ba.
Fatima. Kílẹ̀ pé orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Abibata.
Àbíbà kí ni? Àbíbà Tọ́lá níyàn, torí àwọn tó ń kọ́ lẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe sà.
Ìbéèrè kẹta sọ pé Fatima tó gbẹ̀yìn ànábì sallallahu alaihi wasallam náà, ọmọ ẹ̀ yẹn, kí lorúkọ ọkọ ẹ̀? Ìbéèrè yẹn ní kí lorúkọ ọkọ ẹ̀. Èmi kọ́ mo kọ́ o, wọ́n ṣe kọ́ síbẹ̀ ni o. Wọ́n ní kí lorúkọ ọkọ Fatima yẹn? Ọ̀dẹ́ aláwa ni à wọ́n ní kí lorúkọ ọkọ ẹ̀ yẹn. Sẹ́yìn tẹ̀tí ẹ̀ rántí orúkọ Fatima?
Ẹ wá bí.
Ẹ wọ̀ pé ẹyọkan lẹ́yìn gbanú mẹ́ta o.
Bẹ́ẹ̀ni.
Ah, kí ni ká wá ṣe báyìí? Ọlọ́run o, ah, oh, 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 kí ló dé náà? Oh, mo dẹ̀ mọ̀ àbí ẹ dẹ̀ mọ̀ o, ẹ rántí ni o.
Mi ẹ má bínú.
Ẹ wọ, ẹ jẹ́ kí n máa gbé lọ, ẹ mọ̀.
Ẹ má gbé lọ, ẹjọ́.
Afẹ́kẹ́ lè fáwọn míì náà láyè ni, àwọn míì náà tún fẹ́ pè wọlé. Ájíà, torí pé ẹjọ́bìnrin gan ni mo ṣe ṣe sùúrù fún yín pàápàá. Torí pé ẹjọ́bìnrin ni. Kí ni ká wá ṣe báyìí? Ó dà, ájíà, jazakallah. Ẹ gbìyànjú, torí pé ẹ fẹ́ wá látèkó, máa fún yín lápò ráìsì kan.
Ok sà, ẹ ṣé sà.
Á dẹ̀ kí ni ká tún fún yín lépo 1 litre sí.
Ẹ̀yà, ẹ ṣé sà.
Ẹ gbà béèrè wa. Sàlámù àlékún.
Now, ó yá o, ó yá o, ó yá o. Tẹ́ ẹ bá pè sí àgbè o. Kò ní pẹ́ mọ́ tá a parí ètò yìí o. Now, ní pápápá, ó yá o, 11:52 a.m. la wà yìí o ní Nàìjíríà o. Aago 12 tàbó kọjá díẹ̀ náà la parí ẹ̀ o. Ẹ jẹ́ n gba bí ìbéèrè bíi méjì mẹ́ta sí i, kí n gba bí ìpè bíi méjì mẹ́ta sí i ká kó gbà tèmi wọlé. Ẹ jẹ́ gba bí ẹ ṣeun. Hello, asalaamu alaikum.
Wa alaikum. Títí.
Hello.
Happy birthday, sir o.
Ah, ẹ ṣeun sá o.
Àti ilẹ̀ mi o, dáyà fans ilẹ̀ mi o, mo Christian lè mi o.
Ee, a wà lórí live program ni. A wà lórí live program ni.
Ok, sir o.
Bẹ́ẹ̀ni.
Mo rí yín, mò ń wò yín.
Ahẹ́. Wípé ẹ pè wọ́n, wípé ẹ pè, ṣé Nàìjíríà lẹ wà? Ṣé Nàìjíríà lẹ ti ń pè mí?
Ẹ Nàìjíríà mo wà sọ.
Níbo lẹ wà Nàìjíríà?
Èkó.
Ah, wípé ẹ ti pè wá wọlé yẹn, ẹ pè sórí program yìí wọlé. Kálẹ̀ lè rẹ́ni rán sí wa ni, kálẹ̀ lè ríyàn rán sí wa. Inshallah, a máa fún yín rice àpò kan. À fún yín rice àpò kan. Ṣẹ gbọ́?
Ok.
Tẹ bá rẹ́ni tó lè bá yín gbà, 10 kg, 10 kg rice á fún yín.
Ṣé gan sir.
Á fún yín 10 kg rice. Ẹ ṣé o, thank you. Bóyá kí á lọ fún polówó, à ń padà bọ̀. Ẹ jẹ́ á lọ fún polówó.
Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444, oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní oṣù alápọ̀nlé. Abala méjì la pín ètò oṣù alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún. Níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa. Pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́, ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà. Torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12 àbọ̀ ọ̀sán, ètò oṣù alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní oṣù alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò oṣù alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem.
Ẹ hold on, ok, a ti wọlé. Ok, kí lẹ pọ orúkọ yín?
Jamiu Ayọ̀dèjì.
Jamiu Ayọ̀dèjì látolómore yà, látolómore lábẹ́òkúta. Ah, tí ẹ bá gba ìbéèrè mi, máa mú gidá ní wá bá yín lé, torí olómore yẹn. Ó dáa, ó dáa, ó dáa, Ọlọ́run á ṣàánú wa. Ó yá, ẹ béèrè béèrè tẹ́ fẹ́ béèrè sà.
Kí ni ẹ bẹ̀rẹ̀?
Ẹ sorry, ẹ mú nọ́mbà rádà, ẹ mú nọ́mbà.
Èwo ló kù sà? Èwo ló kù bẹ́ẹ̀?
Ẹ nọ́mbà 6 kù, 6 to 21 kù, yàtọ̀ fún 15 nìkan ní òsì.
Ok, number 7 sà, number 7.
Nọ́mbà 7. Oṣù wo la máa ń gba àwẹ̀ nínú Islam? Oṣù wo ló jẹ́ pé dandan a gbọ́dọ̀ gba àwẹ̀ nínú Islam?
Oṣù Ramadan.
Oṣù Ramadan, oṣù àdá fún yín, àdá fún yín. Ẹ ṣeun gan, Ẹ gbà yẹn dáadáa. Àwa olómore, àwa olómore, mo jẹ́rìí ibi tẹ́mi gbé nìyẹn.
Ẹ̀yin náà làáfà wà.
Now, wọ́n ní oṣù Ramadan ni. Ìbéèrè tó wà lábẹ́ oṣù yẹn, ó sọ pé ìbéèrè tó wà lábẹ́ ìbéèrè kejì ní abẹ́ oṣù yẹn sọ pé kẹ́ẹ̀ka Suratu Kauzar, Suratu Kauzar.
Àwùsù bìlá nínú ṣẹ̀tọ́nù rọ̀jìn bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthara.
Mashallah.
Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Jazakallah, sadakallah alazim. Ẹ gbà. Ìbéèrè kẹta tẹ́ fi gbẹ̀bùn eléyìí tó jẹ́ gbọ́dọ̀ má gbà á, ó ní pé ìbéèrè kẹta yẹn sọ pé ó ní kẹ́ dárúkọ àwọn oṣù nínú Islam, àwọn oṣù mẹ́ta kan tẹ̀léra wọn tó jẹ́ pé a máa ń gbàwẹ̀ nú àwọn oṣù yìí ni. Wọ́n ní kẹ́ dárúkọ oṣù mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n tẹ̀léra wọn ni.
Okay. Shaban, Rajab, Ramadan.
Jazakallah, jazakallah. Náà ẹ ti gba mẹ́ta, ẹ tiẹ̀ tó níwàyà àáfàá làáfàá tó ń pè mí yìí o, àáfàá gan ni wọ́n.
Ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ wọn ní dáadáa náà ni ẹ náà làáfà
Mi ò rántí yín o, mi ò rántí yín o, mi ò rántí yín. Náà ó dà ẹ, torí pé ẹ gbà béèrè wa dáadáa, torí pé ẹ gbà béèrè wa dáadáa, kí ni kí n fún yín o? Á fún yín ní páàkì bígì kan, á fún yín páàkì bígì kan, á fún yín ní sẹ̀mó méjì, á fún yín ní sẹ̀mó méjì, á fún yín ní Á fún yín ní 10 kg ráìsì kan.
Àwọn ti lọ dédé.
Ṣé ká fún yín láṣọ ọdún? Ṣé ká fún yín láṣọ ọdún?
Kí ló dé? Ẹ fún mi, ẹ fún mi.
Ọ̀dà, á fún yín láṣọ ọdún kan sí i. Asalaamu alaikum, salamu alaikum. Àmín, àmín. Àfáà yẹn dáhùn béèrè mẹ́tẹ̀ẹ̀ta easily, wọ́n dáhùn béèrè mẹ́tẹ̀ẹ̀ta. Well, ẹ jẹ́ kí n gba bí ìpè méjì sí. Ẹni tó pè mí lórí WhatsApp call, ẹ má bínú, tí call kan bá ń lọ lọ́wọ́, àfi ká dáhùn lóhùn tán ká tó gbé mi. Ẹ lè tún pè é sìn tẹ́ bá wò mí, ẹ lè tún pè é sìn. Ó tẹ̀ yẹ kí n máa béèrè pé platform wo lẹ ti ń wò wá, YouTube ní àbí Facebook, ká lè mọ bó làwọn èèyàn ti ń wò wá jù. Ẹ ǹlẹ́ o, sàlámù alékún o. Aha, Muslim lẹ́ni alẹ́ sàlámù, sàlámù alékún.
Hello.
Sàlámù alékún.
Lẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ọdún láì.
Náà láti bó o, kí lorúkọ yín?
Láti Èkó ni.
Láti?
Láti Èkó. Bàtáyọ̀ Ọlátúnjí láti Èkó.
Abdulfatai Ọlátúnjí. Ṣọlátúnjí ní àbọ̀látúndé? Hello, hello.
Hello. Bàtáyọ̀ Ọlátúnjí láti Èkó.
Ṣé Ọlátúnjí àbọ̀látúndé?
Ẹ Bàtáyọ̀ Ọlátúnjí.
Nẹ́tíwọ̀kì yìí ń bírèkì. Ṣé Ọlátúnjí ní àbọ̀látúndé?
Bàtáyọ̀ Ọlátúnjí láti Èkó.
Ọlátúnjí.
Ẹ Bàtáyọ̀ Ọlátúnjí láti
Naam. Ṣé bó ṣe wà nínú ID card yín nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Naam. Ṣé Facebook lẹ tí wò wá bí YouTube?
Ẹni ẹ kí ni Facebook ni.
Facebook, mashallah. Ó yá, ẹ pè nọ́mbà, ẹ pè nọ́mbà tẹ bá fẹ́.
Nọ́mbà kẹta.
Nọ́mbà 3 ó ti lọ. Hello, hello.
Hello.
Nọ́mbà yẹn ti lọ sẹ́, wọ́n ti mú nọ́mbà 3. Hello.
Ẹ fún mi ní ẹ náà.
Àná ti mú nọ́mbà 3, wọ́n ti mú nọ́mbà 3.
Bẹ́ẹ̀ni.
Rà fún ọ̀gbọ́n mi o. Wọ́n ti mú nọ́mbà kẹta tẹ́ ẹ mú, wọ́n ti mú.
Ẹ mọ ní.
Lápẹ́ nẹ́tíwọ̀kì bàbá yóò dá. Wọ́n fẹ́ lòmí láàyè. Ó yá. Mo fẹ́ gbẹ̀yàn méjì péré sí, mo fẹ́ gba ìpè méjì sí. Èní ni Jímọ̀, ká lè lọ kí Jímọ̀.
Ní pápápá, ó yá, ìpè méjì péré ni mo fẹ́ gbà sí. Ìpè méjì péré ni mo fẹ́ gbà sí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìtó bá kọ́kọ́ wọlé ni WhatsApp ni àbí landline, ìtó bá kọ́kọ́ wọlé. Bẹ́ẹ̀ ṣe ń wò wá yẹn, ẹ máa bá wa tẹ follow lórí Facebook, lórí YouTube, ẹ máa bá wa tẹ subscribe. Èkéyìí tẹ bá wà ńbẹ̀, ẹ máa follow wá ńbẹ̀. Hello. Àfáà yìí ni network yìí ò bí mọ́bí tẹ́ ẹ wà yẹn, network yẹn ò dáa. Ọyẹ, ẹ mú nọ́mbà, ẹ mú nọ́mbà, ẹ pè nọ́mbà kan. Network.
Ẹ wọ́n ní ẹ fún mi nọ́mbà tó bá wà nílẹ̀.
Ó dáa, ó dáa. Màá fún yín ní nọ́mbà 14. Ó ní kẹ́ẹ̀ka Súrátù Falak.
Number 14 now.
Súrátù Falak, Súrátù Falak. Network àáfà yìí ò dáṣẹ́.
Qul a'udhu bi rabbil falaq. Hello. Qul a'udhu, bismillahir rahmanir rahim. Qul a'udhu bi rabbil falaq. Min sharri ma alaq. Wa min sharri ghasiqin idha waqab. Wa min sharri nafasati hasad. Sadaqallahu al-azim.
Màá gbà wọlé torí pé network yẹn ò kò wà òkè pẹ̀lú yín rárá. Network yẹn ò kò ṣe dáadáa ń bẹ̀ yẹn. Ẹ̀rí bó tó ti ń reconnect, network yẹn ò dáa. Hello, network yẹn tó ti já àfa ẹ̀. Ó dáa, tẹ́ bá wò mí lé, kí la lè fún wọn pàápàá? Kò yé mi. Kẹlòmíì tún pé o, ó kẹ ẹnìkan péré ni mo fẹ́ gbà ń sìn, ẹnìkan péré. Just èèyàn kan. Àfa, ẹ jẹ́ kẹlòmíì pè, network ọ̀dọ̀ yín yẹn ò dáa. Ẹ kẹlòmíì pè wọlé, network ọ̀dọ̀ yín yẹn ò dáa. Kò kí n ṣe fault mi, network ibi tẹ́ wà yẹn ò dáa. Ẹ dẹ̀ lè pè sí landline wa, ẹ lè pè sí landline wa. Ẹ fi WhatsApp lẹ̀, ẹ pè landline wa 09019641822. Tí network ò bá dáa lọ́dọ̀ yín, tí network data ò bá dáa, ẹ pè sórí landline 09019641822. Mo fẹ́ gba ìpè kan sí péré, ìpè ẹyọ kan, just one call. Ó dá o, ẹjá máa lọlé. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò tòní, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fún wa lẹ́bùn, ṣe rí àti fẹ́ ha gbogbo ẹ̀bùn tá a rà tán, owó tá a ná sí ibi tágbára gbèdé nìyẹn. Ó yẹ kí gbogbo bíbá ẹ̀ máa gba ẹ̀bùn. Ẹ̀yin mùsùlùmí dáadáa tẹ́ ń wò mí nílé lóko àti lẹ́yìn odi, ẹ pè 09038226160 kẹ́ ẹ fi pè wá tẹ́ bá fẹ́ fún wa lẹ́bùn. Ẹ̀yin iléeṣẹ́ kéréje kéréje àti iléeṣẹ́ ńláńlá, bẹ́ẹ̀ bá fún wa lẹ́bùn, á polówó yín lọ́fẹ̀ẹ́ pẹ̀lú wa ń bíbà yìí. Á dárúkọ iléeṣẹ́ yín, á sì sọ tẹ́ǹtà tí gbogbo àgbáyé tó ń wò wá. Ẹnìkan ló pè láti Libya, wọ́n wò wá láti Amẹ́ríkà, wọ́n wò wá láti London. Tá bá ti dárúkọ business yín, ó ti dé Amẹ́ríkà, ó ti dé London náà nìyẹn, ó ti dé Asia. Wọ́n pè wá láti Jakarta, Indonesia, láti káàkiri ayé ni wọ́n ti ń wò wá. Nítorí ìdí èyí, ẹ bá wa dòwò pọ̀, kẹ́yìn náà sì rí pé rere ni Olúwa. Ẹ pé kí òun tẹ́ bá ti fẹ́ fún wa, ẹ ṣàpè nọ́mbà wa tàbí kẹ́ pé nọ́mbà tèmi gangan. Nọ́mbà mi ni nọ́mbà tá a fi ṣe WhatsApp call tán yẹn, bá mi display yẹn náà, ó ní 09079485035. Èmi gangan lẹ́bàá sọ̀rọ̀ direct. Ẹ pè mí kẹ́ ẹ sọ ní tẹ́ ẹ fẹ́ fún wa, kẹ́ ẹ sì sọ níbo lẹ́wà, àwọn ò mọ bó ṣe máa dọ̀dọ̀ wa. Alájà tí wọ́n fún wa ní nǹkan láti Ìwó, Wọ́n fún wa ní spices táwọn èèyàn lè fi ṣe ọbẹ̀ lóríṣiríṣi. Wọ́n ń pè wọ́n ní halal spices, halal spices. Ẹ ṣe wa dúpẹ́ o. Tá a bá parí program la ṣe máa lọ gbà níbi tí wọ́n bá wa kó pamọ́ sí lábẹ́òkúta bí. Ó ti dábẹ́òkúta o, a gbọ́ pé ó ti dábẹ́òkúta, ṣùgbọ́n àwọn ò tí ì rí gbà torí time tẹ́ni yẹn máa pè wá sí lánàá òru ni, a sì lè lọ gbà ní time yẹn. Wọ́n ti wá bá wa kó pamọ́, á lọ bẹ̀ lọ gbà lágbára Ọlọ́run. Ẹ ṣeun, a dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wọlé lónìí, tẹ́ ẹ jẹ̀bùn, a dúpẹ́ lọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ̀bùn, ẹ má bínú. Ẹ ó tún sì wà bẹ́ẹ̀ lọ́la títí tá a fi parí Ramadan la máa ṣe báyìí fódìdí 30 ọjọ́ gbáko lágbára Ọlọ́run. Ẹ sọ fún àwọn tí ò tí ì gbọ́, ẹ sọ fún wọn pé oṣù alápọ̀nlé ó lọ lórí BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, lórí YouTube. Bákan náà ni lórí Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bẹ́ẹ̀ tí máa wò nù. Ẹ máa bá wa buwọ́lu channel wa, ẹ máa follow wa. Ẹ wá gbà mí lọ́wọ́ àfa yìí báyìí, má worry. Ẹ máa bá wa buwọ́lu channel wa lágbára Ọlọ́run Ọba. Ìdùnnú á máa dé ọ̀dọ̀ tìyín náà. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ subscribe síbẹ̀, kẹ́ bá wa tẹ̀ ẹ́, kẹ́ sì tẹ notification bell tó dàbí aago tó wà lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ follow, kẹ́ sì máa bá wa share ètò yìí. A fẹ́ kí mùsùlùmí tó máa gbẹ̀bùn kó pọ̀ gan lọ́dún yìí, débi pé kínú gbogbo wa lè máa dùn. Oúnjẹ kó má jẹ́ wàhálà. Ẹ rí i pé wàhálà owó wà ńlẹ̀, àárí owó gbà, ṣùgbọ́n nígbà tẹ́yìn bá ti ń wo ètò yìí déédéé, ẹ máa rí owó gbà. Kí ẹ̀pẹ́ nìkan pè lánàá ó gbẹ̀bùn, ó tún lè pè lẹ́nìí kó tún gbẹ̀bùn, no problem, torí ẹ̀ bá ti bá a ṣe bẹ́ẹ̀. Ẹ lọ́la aago 11 àárọ̀ ó lè tó yóò máa bẹ̀rẹ̀ ní gbogbo ọjọ́. Aago 11 àárọ̀ la máa bẹ̀rẹ̀. A plan pé tá a bá ti ń rí advert, tá a ti ń ráwọn tó fún wa lẹ́bùn, a máa extend ẹ̀ di bíi 12:30, ká lè lo 1 hour fún ìbéèrè àtìdáhùn. Àwọn àfáà tá a bá pè wá, wọ́n á lè bá wa sọ̀rọ̀ fún 30 ìṣẹ́jú, torí pé kò dáa kákàn pẹ́bùn kẹ́ ẹ má rí ẹ̀kọ́ kọ́ nínú ètò tá à ń ṣe yìí. Ẹ̀yin lá máa bá o, àwa náà la sì máa wá. Mo kí gbogbo mùsùlùmí ayé pé àkọ́kọ́ Jumot Mubarak, ẹlẹ́ẹ̀kejì Ramadan Kareem. Ọdún ọdún yìí kò ní jáṣemọ́ fún wa láyọ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 0 1444 lórí ìkànnì BGI TV. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn alhulamọ́, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin ilé-iṣẹ́ ńláńlá, ilé-iṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوع.
يا رمضان يا رمضان يا رمضان هليك ليلك، يا رمضان حنا صوامك، يا رمضان نور علينا، يا رمضان يا رمضان ليلك ونهارك، يا رمضان بركة ورحمة، يا رمضان ذكر وتلاوة، يا رمضان يا رمضان رمضان كريم.
Mọ̀ríyàbá Ya Ramadan. Marhaba bika ya Ramadan.